Kó jẹ́ ṣòro gidi gan fáwọn tó bá jẹ́ ìmáàmù. Kò ń ṣe pé wọn ò mọ òdodo àbí wọn ò mọ̀nà tí wọ́n lè gbà. Ó máa ń jẹ́ kó jẹ́ ṣòro fún wọn láti sọ gbogbo àwọn nǹkan yẹn jáde. Àfi àwọn ìmáàmù tó bá jẹ́ ìmáàmù ìjọ tàbáwọn tó tán dára wọn ni àwọn òdodo yìí máa ń jáde.
Broda, ṣe wà dáadáa?
Ṣé àwùjọ kù?
Ó tó jọ́ 2.
Iṣẹ́ ajé náà ni.
Iṣẹ́ ajé ni.
Ló gbọ́ wọn lọ òkè sókè òkun àìwá òní Yorùbá tó wọlé.
Ẹ dákun, ẹ bá a dákọ̀ yín fún gbogbo ilé.
Orúkọ mi ni Adéníyì Bashir, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí.
Bíbí ìlú Ògbómọ̀ṣọ́.
Ilé Kìndé.
Nílé?
Ilé Kìndé.
Ilé Kìndé, Òkè Elérin. Ẹ̀yin ara ṣé ẹ̀yin náà máa ń gbé eégún ládùúgbò?
Àwa náà ń gbé eégún, ibò nílé wa wọ́n ń gbé eégún Kìndé, àmọ́ Ọlọ́run ti ní kí gbogbo ẹ wọlé wa. Kò sí nǹkan tó jọ.
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́
Ògbómọ̀, àti ìyá àti bàbá, ilé bara ní mọ̀sífà nílé màmá tó bí mi. Àti ìyá àti bàbá, Ògbómọ̀ṣọ́ ni, fúlù Ògbómọ̀ṣọ́.
Ẹ̀ka kan náà jọ ní àná.
Kódà ó lójú ẹni mo ń sọ̀rọ̀ ẹgbẹ́, ó lójú ẹni tí ó lóhùn dàbí mọ̀ nílùú Ògbómọ̀ṣọ́. So torí ibi tá a ti ṣe ogun nǹkan tá a ṣe lélẹ̀ kó tó di pa òpé jẹ́ ká jáde tún ká tún lọ lékún
Ẹ̀ tó lọ ìlú Èkó, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Ọlọ́run sì jẹ́ kúrò kedere lágbára Ọlọ́run.
Allahumma.
Inú àwọn tí wọ́n máa ń dì wálé pé ó kú lójijì kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ wa lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Number two ni pé ẹ̀yin fans mi tẹ́ bá mọ́ ẹ̀ máa gbọ́dọ̀ máa ń pariwo Brade Níyì, Brade Níyì, top fans mi, àwọn ọ̀nà òfin mílẹ̀ gbà kọ̀ọ̀kan rí. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ fàdúró tí yín, ẹ ní bàjẹ́ láyé lágbára Ọlọ́run.
Ìdí òdodo tẹ́ wà, òun náà ló jẹ́ káwa náà dúró sí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àgbogbo èèyàn náà kọ́ lọ́wọ́ àmì. Ẹ ṣeun, mo mọ̀ lóore, mo dúpẹ́. Ìbéèrè tí mo fẹ́ bí lẹ́yìn àwọn ìbéèrè méjì tí mo fẹ́ kẹ́ bá wa yànnàná rẹ̀. Number one, ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ sì lé, tí ẹ bá ń wo útúbà mọ́, báwo ni irú ẹbí ẹ báwo kò sì fẹ́ gbé kalẹ̀ gan, ojú wo lẹ máa fi ń wò mọ́mù àdé àwọn tẹ́ ẹ jọ wà lọ́hùn, ojú wo ni wọ́n fi máa ń wò mọ́mù Ògbómọ̀ṣọ́ ẹ̀bọ̀n nílùú Èkó? Ẹ bá wa ṣàlàyé lé lórí.
Alhamdulillahi rabbil alamin, a dúpẹ́ fọ́lọ́run Ọba, nítorí pé nínú àdúrà tá a ti ń gbà fún ìlú yìí tipẹ́, òun ni pé kọ́lọ́run ṣe olórí tí ó bá ìgbà mu, kọ́lọ́run ṣe fún wa. Ọlọ́run dẹ̀ dáhùn àdúrà wa nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú yíyan ìmáàmù wa fún wa, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Alhaji Dr. Sheikh Tọ́lẹ́à Yunus Olúṣínà Ayílára the second. A dúpẹ́ fọ́lọ́run Ọba wípé ó yàn wọ́n fún wa. Ó wá jẹ́ déédéé ìgbà tí déédéé àsìkò tí a nílò wọn, òun lọ́lọ́run fún wa ní irú ìmáàmù ta ní, tí wọ́n kàwé, tí wọ́n lọ́gbọ́n, tí wọ́n lóye, tí wọ́n dẹ̀ bá ìgbà mu. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́ ó ti pẹ́, even kò ń ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, ká jọ pé gbogbo àgbáyé gan tó ti mẹ́hẹ, ṣùgbọ́n tó máa ń nira tá a bá tiẹ̀ fẹ́ ráwọn tó fẹ́ sọrú òdodo tí màmú sọ yìí, kò ní jẹ́ àwọn tó jẹ́ ìmáàmù ìlú, á jẹ́ bóyá ìmáàmù ìjọ kan.
Torí problem ọ̀pọ̀.
Nítorí ìṣòro á pọ̀, kódà lábẹ́ àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ tí wọ́n ń ṣe ìjọba yẹn, torí àwọn kan ló ti ń ṣe ìjọba yẹn bọ̀, wọ́n dẹ̀ ti ní lay down foundation tí wọ́n ń ṣe, tí wọn ò mọ̀ pé, tí wọn ò fẹ́ mọ̀ gan bóyá lè bẹ́sìn tá à ń sìn mu àbí kò bá ẹ̀sìn tá à ń sìn mu, kò ṣàgbọ́dọ̀ tẹ̀lé ni.
Bá a ṣe máa ṣe ní.
Bá a ṣe ń tẹ́ ní bẹ́ẹ̀ náà ló dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé, kódà bóyá ó bá mu àbí kò bá mu. Tó ó máa ń jẹ́ kó jẹ́ ṣòro gidi gan fáwọn tó bá jẹ́ ìmáàmù. Kò ń ṣe pé wọn ò mọ òdodo àbí wọn ò mọ̀nà tí wọ́n lè gbà. Ó máa ń jẹ́ kó jẹ́ ṣòro fún wọn láti sọ gbogbo àwọn nǹkan yẹn jáde. Àfi àwọn ìmáàmù tó bá jẹ́ ìmáàmù ìjọ tàbáwọn tó tán dára wọn ni àwọn òdodo yìí máa ń jáde. Ṣùgbọ́n nígbà àkọ́kọ́, a rí ìmáàmù ìlú tó ń sọ òdodo. Despite pé wọ́n ń sọ òdodo yẹn, àwọn èèyàn ò tún wá já lẹ́yìn ẹ̀, kódà bó jẹ́ pé gbogbo ohun tó ń wí yẹn kò sẹ́ni tí ò bá wí. Nítorí pé tí màmú bá kó èèyàn 100 jọ, tán bá ṣe wáàsí fún wọn, bóyá lórí ọtí ni, bóyá lórí ìṣìnà tàbí lórí ẹbọ ṣíṣe, a máa rí 99 tó yẹ pé nǹkan yẹn ń bẹ lára wọn.
Tí wọ́n sì tún bẹ mọ́sálásí.
Tí wọ́n dẹ̀ tún tẹ̀lé wọn, bóyá níbi lecture ní níta ni o, Tàbí nínú mọ́ṣáláṣí ọjà gbóyẹn láti gbọ́ lecture wọn.
Torí pé wọ́n gbà pé à ń ṣe lóòótọ́, àmọ́ òótọ́ ni wọ́n sọ fún wa.
Tó dẹ̀ yẹ ni wọ́n ń sọ Fún wa. A nínú nǹkan tí Islam dẹ̀ fẹ́ ni pé ká kán sọ fún wa pé Ọlọ́run fẹ́ nǹkan yìí, ṣùgbọ́n ká gbà lóòótọ́ pé àǹtí mò ń ṣe yìí, Ọlọ́run fẹ́ o, ká wá máa ṣiṣẹ́ tọ́ láti fi nǹkan yẹn lẹ̀. Yàtọ̀ fún kí ká gbà pé nǹkan tó ń sọ yìí, kí ká mọ̀ ní ọkàn wa pé Ọlọ́run fẹ́ nǹkan yìí, ṣùgbọ́n ká wá ran rí kankan mọ́bẹ̀ pé báwa ó ti ṣe nìyẹn.
Ká máa gbógun tẹni tí ń sọ.
Ká máa gbógun tẹni tó ń ṣe àbẹ́ni tó ń sọ fún wa. Tó kò sígbà kankan tí ìmáàmù ń ṣe. In fact, lọ́pọ̀lọpọ̀ ìlú táwa wà, lẹ́kṣọ̀ wọn la máa ń gbọ́ lọ́jọ́ Jímọ̀. A kàn máa ń lọ ń kírun jùmọ̀àtì ni, torí kò sí bá a ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ ní ọ̀sẹ̀ kan, ó máa dàbí pọ́sẹ̀ míì tún ti dé, kẹ́ ẹ tún ti gbọ́ àwọn nǹkan míì lẹ́nu wọn ni. Tó a dúpẹ́ fọlọ́run fún ìmáàmù tọ́lọ́run fún wa. A dẹ̀ bẹ̀ Ọlọ́run ọba àsìkò ibẹ̀ wọn àfọlọ́run ọba tó ń mọ́júmọ́ òní yìí, kọ́lọ́ máa ẹ̀ka fi wọ́n ṣàwátì.
Àmín.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, kọ́lọ́run bá wa ṣe fún bàbá wa, the grand chief imam of Ògbómọ̀ṣọ́, ní gbogbo ibi tá a wà lẹ́yìn. Mi ò mọ̀ bí mo ṣe lè wí. Kódà tí mo bá kúrò lọ níbi iṣẹ́ mi, Aláùsá ni mo ti ń ṣiṣẹ́, tá a bá ń lọ ń kírun, tí bá ti ń bọ̀ náà, máa nà ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ń bọ̀ yìí o, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ń bọ̀. Even tá a bá bá jọ̀ mọ́ nínú mọ́ṣáláṣí ẹ̀, tá a bá fẹ́ kírun, èmi náà máa ní kí n kírun pé ẹ jẹ́ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kírun fún wa. So ó tún jẹ́ kí
Tẹ́ ẹ̀ tó jọlá ẹ̀ tó ń jọlá wọn.
Popularity yẹn tún pọ̀. Tán bá tiẹ̀ kò sẹ́nibọ̀dì tó máa gbọ́ pé "Ah, s'Ògbómọ̀ṣọ́ lẹ ti wá," the next thing tó máa tẹ̀lé s'Ògbómọ̀ṣọ́ lẹ ti wá ni pé ìmáàmù ńkọ́, ìmáàmù ńkọ́.
Ẹ sì sí lára àwọn tó jẹ́ pé wọ́n wá ẹsẹ̀ máa kùn pé wọ́n ń sọ̀tà ẹ̀yọ́ ni à ìmáàmù.
Ọlọ́run máa yẹ. In fact, tí bá jókòó, tí bá tún narrate fẹ́ lómi, both Christian and Muslim, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan o, ó ń ṣẹlẹ̀ ní outside náà o, tó yẹ pé nǹkan táwọn èèyàn ń gbọ́ nípa bàbá ìmáàmù àti bàbá wa ọba, ṣe mọ̀, ọ̀rọ̀ òkèèrè ni wọn kò ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n gbà mí tí bá jókòó, tí bá narrate nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn, ó máa ń yé ọ̀pọ̀lọpọ̀ dáadáa pé ṣò bọ́rọ̀ ṣe rí lélẹ̀.
Ẹ ṣe bí tẹ́ ṣe wà dé o.
Which this blood body?
Ah, yóò dà fún yín bẹ́ẹ̀ ṣe lọ.
This your
Ẹ dàpọ̀,